He has never lost a battle. He has never lost a war. He has never lost a fight. Nor forsaken me. My God has never lost a battle. He has never lost a war. He has never lost a fight, Lord. Nor forsaken me. Ọba mi kò ṣeun jì o. Kò ṣeun jì. Ọba mi kò ṣeun jì o. Rárá rárá o. Kò má ṣeun tì. Ọba mi kò ṣeun jì o. Kò ṣeun tì. Àyà. Ọba mi kò ṣeun jì o. Rárá rárá o. Kò ṣeun tì. 'Cause there is nothing impossible, impossible for you to do. Aya. There is nothing impossible, impossible for Jesus to do. Aya. There is nothing impossible, impossible for you to do. 'Cause there is nothing impossible, impossible for you to do. Kò ṣeun tì, kò ṣeun tì, kò ṣeun tì. He has never failed, it won't start now. Kò ṣeun tì. There is nothing impossible, impossible for you to do. There is nothing impossible, nothing impossible.